Tí wò ó, àá fààyè ẹ̀ lẹ̀ fún yín láti wò ó báyìí. Lórí fídíò yìí, òun ló jẹ́ wípé àwọn tó jẹ́ Haúsá, àwọn ìran Haúsá Fúlàní, wọ́n ní àníṣe àwọn làwọn ní àwọn ibì kan nílẹ̀ Yorùbá. Ẹ sì kúkú mọ̀ wípé wọ́n ti máa ń sọ tipẹ́tipẹ́ pé gbogbo, kódà wọ́n ní gbogbo Nàìjíríà àwọn làwọn ní, ṣùgbọ́n bábá ní gbogbo Nàìjíríà, àwọn kọ́ ni ó nílẹ̀ Yorùbá o. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ báyìí. Ẹ jẹ́ ká wá ṣe bẹ́ẹ̀, ká wọnú àlàyé àwọn ọ̀rọ̀ kan. Kí ni àwọn nǹkan kan tó yẹ káwọn ọmọ Yorùbá ká mọ̀? Mo kí yín lẹ́ẹ̀kan sí i pẹ̀lú fídíò tẹ́yìn náà wò, tẹ́ ẹ sì gbọ́ táwùsà yẹn tún ń lagídí kanlẹ̀ pé àníṣe lóòótọ́ àwọn baba ńlá baba àwọn ló gbé àwọn wá síbẹ̀ yẹn o, ṣùgbọ́n àníṣe àwọn làwọn níbẹ̀. Ìgbà tẹ́ kọ́kọ́ gbọ́, ìyàwó ni ó kọ sí yín?